Prize in the Union Bank EdTech. Are we putting together for our resource person? Challenge developing EdBox, an innovative device that delivers online educational content to underserved communities without internet connectivity. Under his leadership, Tech Prime developed TechBay, an inclusive, multilingual AI-powered marketplace and digital education platform designed to empower Nigeria's informal sector workforce, including artisans, technicians, and craftsmen. The platform was also showcased to the U.S. Assistant Secretary for Education and Cultural Affairs, demonstrating its potential to advance technical and vocational education and training throughout Nigeria. In 2023, Microsoft recognized Adeeko as a Microsoft Most Valuable Professional, placing him among an exclusive global cohort. He's also a Microsoft Certified Trainer and Microsoft Innovation Educator Expert. Though through this platform, he educates a global audience on AI automation, chatbots, AI agents, and data-driven solutions. He creates multilingual tutorials, including content in Yoruba, present at international forums, and has been featured in national and international media for his pioneering work. His public research in AI and education in international journals further established his standing as a thought leader in emerging educational technologies. Whether conducting workshops on educational technology or cultivating next generation AI competencies or designing data-informed educational solutions, Olalekan Adeeko exemplifies technology transformative potential. His technical expertise, forward-thinking approach to AI evangelism, and commitment to data analytics continue to shape the future of learning, bridge the digital divide, and inspire educators, students, and innovators worldwide. Distinguished ladies and gentlemen, join me as I welcome to the podium an AI solution evangelist, someone that's gone around the world and is here today to impart us with an unusual knowledge in using AI in solving our procrastination. Put your together for me.
Ẹ káàsán. Láì pé Prof ti fi foundation sílẹ̀, so mo fẹ́ tẹ̀lé foundation yẹn. So èmi náà máa sọ ní English àti Yorùbá. Wọ́n ti sáré pé kò ṣe àmúlùmálà àbí wọ́n ní pé ká máa ṣe lẹ́gbẹ̀ẹ́ ara wọn. So nǹkan tí mo máa ṣe náà nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn táwa lórí ìjókòó bíbá yìí, mi ní fẹ́ dárúkọ wa lẹ́yọ kọ̀ọ̀kan torí àkókò wa. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni Prof ti bá wa lay solid foundation. Media, ẹ lè bá mi gbé sórí. À ń sọ̀rọ̀ nípa radio and artificial intelligence. Ẹ lè ṣe ní slideshow. And then my own session, I will be focusing more on using AI to transform content creation, news production, audio archiving, as well as podcasting. Ẹ lè rí pé gbogbo àwọn ọmọ tó wà lórí screen náà là ń ṣe àbí gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ramrod. Àwa náà à ń kọ content, ẹ fẹ́ kọ news, ẹ fẹ́ summarize ẹ̀, or ẹjọ́ yẹn pọ̀ gan, ẹ fẹ́ sáré wò mọ́ra wọn, kẹ́ ẹ fi draw out points ẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ fẹ́ ṣe news production, ẹ fẹ́ mú fídíò yín, ẹ fẹ́ sáré cut ẹ̀, ẹ fẹ́ translate ẹ̀. Ẹ fẹ́ ṣe audio archiving, gbogbo nǹkan tẹ́ nílé, ẹ fẹ́ yọ apá kan bẹ̀, ẹ fẹ́ máa gbọ́ gbogbo 2 hours, 10 hours. Ẹ wá rédíò ti, I mean, cassette ẹ ti record níbi 10 years ago, ẹ kàn ní ìdí 2 minutes nínú ẹ̀, báwo lẹ ṣe lè ṣe? Àbí podcasting ó làwọn èèyàn tó ń ṣe ń sìn, ẹ fẹ́ nílò láti kọ́kọ́ lọ invest millions of naira láti set up gbogbo equipment, kí lẹ lè fi ṣe? Ọ̀ bóyá ẹ tiẹ̀ ń lọ ṣe interview fún ọ̀kan níta, ariwo ti pọ̀ jù bẹ́ẹ̀, ẹ lè ti capture ẹ̀, ẹ wá wò pé, ah, ṣé mo máa sọ́nù ni kí n lọ tún mi record? Báwo lẹ ṣe lè fi AI clean ẹ̀ tó jẹ́ pé máa bá yín yọ gbogbo ariwo ẹ̀yìn yẹn kúrò bẹ́ẹ̀? So irú nǹkan.
Bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò pẹ̀lú ìgbà tẹ́ ẹ lò bíi two àbí ìgbà tó yá, 1950s, ó di bíi portable radio yẹn bẹ́ẹ̀ náà. Later on, a bẹ̀rẹ̀ sí ní sọ pé everybody must go digital, right? It has to be digital. But right now, we are in the AI era. So it's a long journey, and then I put it up there wípé pẹ̀lú gbogbo bí journey yìí ṣe jìnnà tó, radio has survived different ages. When television was invented, some people were like, "Oh, maybe this will be the end of radio." But what happened? Radio ó ṣì wà alive. Streaming platforms, YouTube, Spotify, Apple Music, and all of them, they came up too. And people were like, "Àwọn èèyàn ò tiẹ̀ ní gbọ́ rédíò mọ́, kí ló dẹ̀ tún kù ní rédíò?" But kí ni, radio is still waxing stronger. And now we are in the age of AI too. Rédíò tún ṣì wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, a tún ní láti lè ṣiṣẹ́ tọ̀ ọ́ sí pé ibi tí rédíò wà yìí o, a fẹ́ kí iṣẹ́ yẹn tún máa jìnnà lọ sí i. Mo fẹ́ gbé wa lọ síbi 10 years ago. Tẹ́ ẹ bá wọnú rédíò, bóyá bí mo ṣe máa jókòó rèé, ẹ máa to pépà yẹn, ó máa pọ̀ gan. Ṣùgbọ́n ẹ máa mú pẹ́ńsù, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́ tiẹ̀ bíbá, ẹ máa fàlà sí. Ẹ lè tẹ ọkọ̀ spend the whole day transcribing. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo, ẹ máa kọ́kọ́ pẹ́, ẹ máa mú pépà, bóyá ẹ tẹ máa rí tíì gbé dání gan-an, bóyá omi lẹ lè máa mu, tẹ́ máa máa làágùn pé iṣẹ́ yìí pọ̀ gan-an. Ṣùgbọ́n nísìnyí ní 2026, you have a lot of tools that can help you do all those things that you do as radio journalists, as broadcasters. How can you use these tools? And what are these tools that we are talking about? Ìyẹn náà la fi hàn wá bí revolution yẹn ṣe ń ṣẹlẹ̀. Wípé a nílò láti tún ṣì wà nínú that old box and stay there. Rather than staying there, we should do what? Move forward and see how to get better. And Prof already said it. Àwọn tó ń lo AI, àwọn ló máa gbá wa tá a lè kúrò bẹ́ẹ̀. You know, when somebody is able to do something within 30 minutes, and you are there 2, 3 days, you are still telling your boss, "Ọ̀gá, mo ṣì ń ṣe lọ́wọ́, iṣẹ́ yẹn pọ̀ gan. Ẹ mọ̀ pé gbogbo audio yẹn, kí n tó gbọ́ tán, kí n tó yọ tìfun tẹ̀dọ̀ ẹ̀. Mo tiẹ̀ ṣe ń transcribe lọ́wọ́." Bá ṣe ń gbọ́ rédíò là ń pause ẹ̀, là ń kọ́lẹ̀, ẹ̀ tún play ẹ̀, ẹ̀ tún pause ẹ̀, ẹ̀ tún kọ́lẹ̀. Àbà nígbà tí AI ti wá sí tó máa bá yín gbọ́, kò tún ní kọ transcription nìkan, ó tún lè bá yín summarize ẹ̀, á tún mú àwọn points tẹ nílò inú ẹ̀ jáde. Ibẹ̀ yẹn la lọ. So èmi gbélé sókè fún wa pé ṣé pẹ̀lú bí AI ṣe wọlé dé yìí, ṣé àwa fẹ́ wà shaped by AI? Ìyẹn ni pé ibi tá a wà, a fẹ́ kí AI kó jẹ́ òun ló máa determine gbogbo nǹkan tá à ń ṣe. A fẹ́ kó jẹ́ òun ló máa sọ bá a ṣe gbọ́dọ̀ máa ṣiṣẹ́ wa. Or àwa la fẹ́ shape AI? That is why I put it up there, the broadcaster's choice. You want to be shaped by AI or you want to shape AI? Èwo làwa fẹ́ ṣe mẹ́? Ẹ mọ̀ pé mi ò tí ì sọ èyí tí mo fẹ́ ká yà bàrà síbẹ̀. But fúnra ara yín, èwo lẹ fẹ́ mú ẹ̀? Àwọn dàbí pé mo gbọ́ àwọn kan sọ pé be shaped by AI. Àwọn ará Ọ̀ṣun ló sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé àwọn Ògùn ò sọ bẹ́ẹ̀. So we want to shape AI. And I'm not talking about you becoming a coder or you becoming something else. We are not saying you should now start learning Python or start writing codes. No. Your mission is to take the wheel and control how AI should influence what you are doing. So my session is not going to tell you that everything you are doing, you should start using AI to do it from point A to point Z. I want you to use AI as your co-pilot. Kí ni mo pè bẹ́ẹ̀? Co-pilot. Kí ni iṣẹ́ co-pilot nínú plane? Kí ni iṣẹ́ co-pilot nínú plane? Ó assist pilot. Mo mọ̀ pé none of us will be 30,000 miles lókè, and then the pilot will exit the cockpit. Á wá bá wa lẹ́yìn pé, "Ẹ̀yin tèmi, ó dàbí pé ń gbádùn níbí báyìí. Èmi náà fẹ́ join yín, mo fẹ́ sùn níbí báyìí. Mo ti sọ fún co-pilot mi o, kó máa báṣẹ́ lọ, but ẹ jẹ́ ká máa ṣe fàájì níbí báyìí." Kí la máa ṣe? A máa lé padà síbẹ̀. Because the co-pilot job is to support the pilot. It is not for the pilot to relinquish power and total control. And that is how we want us to use AI. AI can suggest, AI can recommend, AI can come up with a draft, but you Must be the one to make the final decision. You must be the one to agree or disagree with whatever AI must have said. And just like Prof said, AI is not 100%. Bias is there, a whole lot of things. It's just predicting what you are seeing. It's not as if it knows. We will run through how to use these tools. Let us refresh our memory again, building on what Prof already taught us. AI is broad, and this is the aspect of computer where AI, I mean, machine tries to mimic human beings, to behave like us, in terms of thinking and some other things. But that is the bigger umbrella. AI yẹn gangan gangan òun ló wà lókè téńté. Lábẹ́ ẹ̀, a ní ìta ń pè ní machine learning, the ability of the machine to be trained. Ìyẹn ló sọ lẹ́ẹ̀kan, ọmọ kékeré tá a ṣẹ̀ bí, tá a bá sọ fún pé bọ́ ṣe ń ṣe rèé, daddy ló ń pèlè, mummy ló ń pèlè. After a while, òun náà máa lè ṣe fúnra rẹ̀. So we have machine learning. Machine is learning from data so that it can do certain things. Then after that, nínú yẹn náà, a ní deep learning. Lọ́wọ́lọ́wọ́ báyìí, láwọn ibì kan, a ti ń lo Waymo, a ti ń lo àwọn driverless cars, ẹ mọ̀, àwọn mọ́tò Elon Musk ẹ̀, a ti ń lo Tesla, a ti ń lo BYD, driverless cars. Ìyẹn ni pé mọ́tò tí ò léèyàn tó ń wà, ẹ kàn máa jókòó sínú ẹ̀, ẹ dẹ̀ sọ bí tẹ́ ẹ lọ, á dẹ̀ máa wà yín lọ. Kò ní gbáyàn, á obey traffic light. Irú yẹn, kí ló ń ṣẹlẹ̀? Ó ní sensors káàkiri gbogbo ara ẹ̀, ó ní kámẹ́rà káàkiri gbogbo ara ẹ̀. Gbogbo nǹkan tó wà lára ẹ̀ yẹn ló ń communicate real time for a decision to be taken. And ìyẹn deep learning ló ń ṣiṣẹ́ tó pọ̀ jù nínú yẹn. But ibi tá à ń lọ gangan ni èyí tó ṣẹlẹ̀ ní 2021. Ìyẹn ni generative AI. And that is the part that concerns all of us. That makes it possible for all of us to be able to use AI. The other part, machine learning, deep learning, for you to be fully involved, ẹ máa nílò láti mọ some technical jargons and all that. But something happened in 2021. OpenAI sọ wípé, you know what, ẹ jẹ́ ká gbé AI lé gbogbo wa lọ́wọ́. AI ò dé ní 2021 o. AI has been in existence from the 1950s. Just that the military and, you know, big corporations have been enjoying it. They use it for military, for, you know, big scientific discoveries and all that. But in 2021, they said, let us, you know, come up with something that every one of us can use. And that is the part of AI that we will be focusing on. And that is the generative AI. This is the branch of AI that is capable of generating new content. AI eléyìí ló lè kọ nǹkan tuntun fún yín, ó lè kọ ọ̀rọ̀, ó lè kọrin fún yín, kó kọrin, kó play instrument sí, kó produce ẹ̀ studio. AI tó lè draw image fún yín, ó lè ṣe infographics, ó lè ṣe PowerPoint. AI tó lè ṣe fídíò, tó lè mú nǹkan kó nǹkan pọ̀ sí i ká fi ṣe bí documentary. AI tó lè kọ code, ìyẹn ni generative AI. Many a times, a fẹ́ lo orin kan lórí studio, àwa wá títí títí tí a rí orin tó bá theme yẹn mu. Bóyá ṣe fẹ́ ṣe nǹkan lórí maybe drug abuse, for example, ẹ wá ti wo orin tó ní lyrics tẹ fẹ́ gangan, ẹ rí, ẹ ti search and search and search, ẹ rí. AI lè bá yín kọ orin, á kọ lyrics, á kọ lórin, á play instrument sí, ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ lò. Ẹ nílò láti máa ronú pé ṣé ẹnìkan fẹ́ sue yín fún copyright, because kò ń ṣe ẹnìkan ló ní, ẹ̀yin lẹ kọ. AI yẹn là ń sọ̀rọ̀ lé lórí, that is the generative AI. Topic mi lẹ́ẹ̀kan, ẹ mọ̀ kó sọ sí ìsọ̀rí mẹ́rin yìí: content creation, news production, audio archiving, and of course, podcasting. So màá wá fi hàn wá practically bá ṣe lè lo AI fi ṣe àwọn nǹkan mẹ́rin yìí. Tá a bá máa parí ẹ̀ náà, wọ́n máa fún wa ní classwork kékeré kan náà tí mo rò pé bóyá a máa lè ṣe. Ó dùn mí pé a ti jẹun, mo rò pé bóyá a máa dúró di class mi ká tó jẹun, so that màá lè gbàgbára lé àwọn ọmọ wọn ní jẹun tó bá ṣiṣẹ́ yẹn. But a ti jẹun sí i, ó dùn mí pé bóyá mi tún wà láti ṣe fẹ́ jẹ àná. Ẹ kúlẹ̀. So ẹ jẹ́ wá wo àwọn ìsọ̀rí mẹ́rẹ̀ẹ̀rin yìí. Content creation, Eléyìí gangan ló pọ̀ jù ní iṣẹ́ tá à ń ṣe, àbí? Ẹ fẹ́ bẹ̀rẹ̀ program láàárọ̀. Mo tún fẹ́ lo drug abuse yẹn. Ẹ fẹ́ open up that discussion. Ẹ ti pe guest méjì wá àbí mẹ́ta àbí mélòó kan. Ẹ̀yin náà kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀. Ẹ dẹ̀ fẹ́ sound dáadáa pé ẹ mọ tẹ́ ẹ sọ. Ẹ fẹ́ sọ ọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn in a way tó máa wà captivating. You want to get people interested in listening to the program. Because oftentimes, some of us will tune to a radio station and the first set of statements látọ̀dọ̀ anchor, ẹ̀wọ̀n eléyìí ò lè kò lè sí value lókèlè pápápá àti tẹ bọ́tì àti yí lọ síbòmí. Bọ́ kí n gbọ́ rédíò kẹ́ni tó anchor kọ́kọ́ sọ opening sentences ẹ̀ bí méjì, màá kọ́ jókòó pé ẹni yìí mọ nǹkan tó ń sọ. Bóyá ẹni yẹn tiẹ̀ fi data back nǹkan yẹn lẹ́yìn, ó kọ ọ̀rọ̀ yẹn, ó flow dáadáa. Ẹ̀ máa adjust pé kí là ń sọ. Eléyìí a lè fi AI ṣe. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ program, ẹ lọ bá AI, bóyá ChatGPT, Grok, Claude. Èmi ò nílò láti sọ fún wa pé eléyìí gangan ni ká lò, because bó ṣe fi hàn wá lẹ́ẹ̀kan, image tó fi parí presentation wọn yẹn, mo like ẹ̀ gan, mo máa ń lò gan. Ẹni tó kàn kó ládàjọ tí ò lè lo ẹyọ kan, kò ní ṣe pẹ̀lú AI ká download lórí fóònù wa o. Ẹyọ kan tẹ́ ẹ ní yẹn, ṣe tí ẹ̀ mọ́ lónà. Ẹ̀hẹ́, Yorùbá náà ló sọ pé àìlápálàdà òun ẹyọ kan tá a ní ẹ̀ ṣàtẹ̀sí ló dáadáa. So anyone tẹ́ bá mú, ẹ wá lọ síbẹ̀, ẹ lọ kọ prompt tó sọ yẹn, ẹ wá kọ dáadáa pé wo, I am a radio presenter at the radio station in Oyo State. My audience are a final decision. Whatever AI must have suggested, your final decision. Whatever AI must have suggested, your job is to decide whether to go with it or not. Tẹ bá kọ́ bẹ́ẹ̀ tó kọjá rẹ̀, yá wá kà, ẹ wá wò pé ṣé kò fi rọ́ọ̀kùn láàrin ọ̀kílẹ̀ tí ó lo àwọn sentences àbáwọn words kan táwa ò kí ń lò níbà, ẹ yọ kúrò bẹ́ẹ̀, ẹ wá rí pé ẹ ti ní nǹkan kan. Màá sì sọ fún wa bá ṣe nǹkan prompt yẹn kó dáa, màá sì sọ̀rọ̀ pa ẹ̀ níta. Mo kàn ń ṣe àpẹẹrẹ bá a ṣe lè lò. Ẹ wo orú yẹn bẹ́ẹ̀, á wá kọ nǹkan yẹn fún yín, ẹ̀yin náà wá kà á. Mo sọ pé GM yín á kọ́kọ́ wò pé ẹjọ́ ta ló wà lórí program. Mo gbádùn bẹ́ẹ̀ yẹn ṣe wọlé lẹ́nu o, ó yàtọ̀ sí tijọ́ mi. Bó jẹ́ story náà lẹ fẹ́ kó bá yín fabricate story tó máa dùn láti fi introduce topic yẹn, ó máa bá yín ṣe story. Ẹ lè ní kó lọ wo history, kó mú real life story tó ṣẹlẹ̀ rí or event tó ṣẹlẹ̀ rí, tẹ́ máa wrap ẹ̀ around it for your opening statement. Content creation. So AI, I said, will provide you the raw material, but you provide what? The soul. So we can use the AI as a spark. Ìgbà míì a máa ní creative block. Mi tiẹ̀ mọ nǹkan bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ kọ. Irú bẹ̀yẹn AI lè gbé wa sókè pé á fún wa níbi tá a ti lè bẹ̀rẹ̀. Tó bá ti gbé wa sókè, àwọn àni kò ṣe èmi náà wá bẹ̀rẹ̀ sí ní bí mọ́tò tí ò ṣiṣẹ́ ni. Ẹ wá ráwọn èèyàn, wọ́n wá bá kó ṣe pé ó bàjẹ́ o, bóyá ó kàn ó ń sè ní ọ̀bátìrì ẹ̀ ó ti fẹ́ rẹ̀. Àwọn èèyàn wá bá yín tì síbi free. Kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin náà kàn gbẹ́sẹ̀ lé lọ, á bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí ní move padà ní. AI can act as that spark. So it can help you generate ideas and hooks. Hooks ní àwọn ọ̀rọ̀ tá a máa fi ń bẹ̀rẹ̀ content. Bóyá wàá máa ṣe fídíò, bóyá èèyàn fẹ́ máa ṣe fídíò lórí social media yín, ẹ fẹ́ kọ post lórí LinkedIn, lórí Facebook. Ẹ̀yin náà kàn fẹ́ máa kọ̀rọ̀ káwọn èèyàn máa wò pé à ṣẹ́ mi lọ school báyìí. Mo máa ń sọ fáwọn èèyàn pé èmi ò kí ń forgive èèyàn kan sìn tó bá ń kọ grammatical blunder lórí internet, because àbá kí ló dé dé. Kọ ọkọ̀ púpọ̀ tó fẹ́ kọ, dẹ̀rọ̀ra sọ fún AI pé help me proofread. Kò ní change content ẹ̀, kàn sọ fún pé proofread. Á dẹ̀ rọra bẹ́ẹ̀ tún gbogbo tó fẹ́ kọ, á dẹ̀ kọ dáadáa. Tẹ́mi náà bá fẹ́ kọ̀ nǹkan, màá kàn lọ sínú ChatGPT, bó ṣe ń wá sí brain mi, màá kàn máa kọ lọ. Mi bá ṣe mistake pẹ̀lú keyboard, màá kàn máa kọ lọ, mo mọ̀ pé ó máa bá mi correct ẹ̀, màá dẹ̀ ní proofread. Ìyẹn ni pé má touch content mi, kàn wo òyìnbó ẹ̀ àti punctuation mi, bá mi ṣe dáadáa. So we can use it in that way. For drafting scripts, ẹ máa ń ṣe promo fáwọn èèyàn gan-an. Ẹ mọ̀, ẹ máa ń ṣe promo, wọ́n ń tajà. Ẹ ti gbọ́ lẹ́nu wọn, kí lẹ fẹ́ kí ọjà yín project, kí ni àwọn wọlé appeal sí. Ẹ ti gba gbogbo information yẹn. Ẹ wá lọ bá AI pé mo fẹ́ draft promo for 40 seconds.
Ah, gbogbo wọn tẹ́ ti gbà lẹ́nu client yín, ẹ ti jù síbẹ̀, ẹ dẹ́ ní kó ra bá yín draft ẹ̀, á dẹ̀ bá yín draft ẹ̀. Ẹ dẹ́ ẹ lè ní kó fún yín ní three, four options, because ọ̀pọ̀ ìgbà tẹ́ bá gbé tó bá gbéṣẹ́ fún yín, àwọn ẹni náà máa fẹ́ kẹ́ fún ọ lóríṣìí bíi mẹ́rin sí márùn-ún tó máa dà yín láàmú gan. Ẹ dẹ́ rọra fún á bá yín ṣe oríṣiríṣi mẹ́rin. In fact, kẹ́ tó lọ sínú studio lọ máa sanwó lọ máa voice ẹ̀, ẹ lè tún ní kí AI bá yín voice ẹ̀. Tẹ máa fún ẹni yẹn, kò ní ṣe pé ẹni yẹn kọ́kọ́ lọ studio, ẹ ti sanwó studio session, wọ́n ti fún yín ní audio, ẹni yẹn wá wò ó, a dẹ̀ máa change topic yìí o, a dẹ̀ tún fẹ́ lè mọ́ ọ, èyí dẹ̀ ti sanwó, ẹ tún padà lọ, ẹ tún padà bọ̀. Ẹ lè kọ́kọ́ fi AI ṣe gbogbo adjustment bí tẹ́ ti jọ correct lọ. Nígbà tí wọ́n ti wá agree finally on everything, then you can now go to the studio and then voice it yourself. So AI can help with that regard. Ó lè bá yín tailor content yín to demographics. Àwọn tẹ́ fẹ́ bá sọ̀rọ̀, àwọn arúgbó, same content, ẹ ní kó bá yín break ẹ̀ down, bẹ́ẹ̀ ṣe lè explain fáwọn arúgbó. Same content, àwọn ọ̀dọ́ lẹ fẹ́ bá sọ̀rọ̀ báyìí, ẹ ní kó bá yín break ẹ̀ down fún àwọn ọ̀dọ́. Ẹ̀yin máa wá add the local details and context. Ẹ̀yin máa wá infuse emotional appeal àti humour sínú nǹkan tẹ́ ń kà. Ẹ mọ̀ pé àìò ní yẹn, òun kàn ti kọ gbogbo ẹ̀ fún yín gbára sùn bọ̀, ẹ̀yin ní soul ẹ̀, ẹ̀yin lẹ máa fakọ sí nǹkan tẹ́ ń kà, tí ò ní jẹ́ pé iná kan máa kà bí ẹni pé kò yé yín nǹkan tó wà bẹ́ẹ̀. Toró jẹ́ pé ẹ̀yin lẹ fi context, lẹ fi content díẹ̀ sí i, ó máa jẹ́ pé nǹkan yín náà lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀. So content creation, AI lè jẹ́ spark fún yín, kẹ́yìn dẹ̀ polish ẹ̀ as human, and at the end of the day you have something. Mo ṣe bí àpẹẹrẹ síbí báyìí wípé ẹ wá lọ sínú AI, ẹ wá sọ pé ó yá o, I want you to generate, bóyá bí I want you to generate three intro hooks for a morning show about local community heroes. Ẹ kàn pé báwo ni ẹ fẹ́ bẹ̀rẹ̀ kiri gan, ẹ dẹ̀ kọ́ fún, ó dẹ̀ bá yín kọ different hooks mẹ́ta. Ẹ dẹ̀ wá ń wò mẹ́tẹ̀ẹ̀ta, èwo ló súnmọ́ ẹ̀ tẹ́ ẹ fẹ́ràn jù, ẹ mú yẹn, ẹyọ kan yẹn gan, ẹ tún wá padà lọ bá wípé kó tún bá yín fi eléyìí kún, kó tún fi eléyìí kún. Gbogbo eléyìí lẹ lè ṣe. Ọ̀pọ̀ ẹgbẹ́ ní ẹ yé gba nǹkan tó bá tẹ̀ ọkọ fún yín lálákọ̀ọ́kọ́. Dọ̀tẹ́ àkọ́kọ́ fún yín ní ìkọ̀kọ̀ lálákọ̀ọ́kọ́. Bí àwa náà ni ó ti rẹ̀ yín, àwọn ọmọ yín wá dé sí, "Mummy, báwo ni dé ilé yìí?" Ẹ̀gbọ́n sẹ́yìn kó fine, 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 fine. Àmọ́ àgbọ̀ tọ́mọ yín bá ní wò, "Mummy, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, àwọn olówó wá sí Hamburg program yẹn." Ẹ wá bẹ̀rẹ̀ sí ní tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀, àbí? Because ó béèrè mọ́ lọ́wọ́ yín, kò kàn béèrè pé generic pé ẹ kàn fún mi ní kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Ah, mummy ní ó ṣẹlẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa AI àti rédíò sẹ̀kìnní. Bá ní mọ̀, mummy, mo fẹ́ sí kí ló sọ̀rọ̀ nípa ẹ̀, kí lẹ rí dìmú bẹ́ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní break it down. Bí AI náà ṣe máa ń ṣe nìyẹn o. Mo máa ń ṣe analogy yìí pé ẹ jókòó sí sitting room, ẹ wá lóyá, "Ṣọlá, go to my room and bring the book on the shelf." Nǹkan tẹ́ ẹ sọ fọ́mọ nìyẹn o. Lórí shelf yín, books 10 ló wà ńbẹ̀ o. And your Ṣọlá ran inside, came out with a book. Ẹ wá ń bu pé ó ti ẹ̀ gbọ́n, ṣé ìwé tí mo rán ẹ lọ mú nìyẹn? Bọ̀tá ló yẹ ká bú mẹ́ẹ̀ sí. But ẹ bá sọ pé, "Ṣọlá, go into my room and bring the book titled AI and Radio." Ṣé Ṣọlá máa lọ mú ìwé mi tó ń sọ̀rọ̀ nípa ìtàn Ọ̀yọ́ State? No now, nǹkan tó ń pè ní prompt engineering, knowing how to write prompt tó máa fi gbé nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ yín. Ìyẹn ni àpẹẹrẹ tí mo ṣe. Ó lè tún ràn yín lọ́wọ́ lọ àpẹẹrẹ nítorí wípé, okay o, I present a breakfast show for a farming community. Suggest five discussion topics affecting rural livelihoods. Eléyìí ni pé wọ́n ti sọ wípé quarterly ní program yìí lè máa submit ẹ̀ fún radio station yẹn. Ẹ wá wò pé kí láti ẹ̀ máa sọ̀rọ̀ lé lórí gan. Program yìí dẹ̀ wà lórí nǹkan kan, bóyá agriculture, bóyá health, bóyá anything. Ẹ dẹ̀ need 12 different topics. Ah, ẹ ti try, ẹ ti kọ méjì. Báwo pé kí ní ti sú mi ò, kí la dẹ̀ fẹ́ submit lọ́la báyìí? Ẹ lè fi AI ràn yín lọ́wọ́ kẹ́ fún un ní àwọn guide wípé ó yá, suggest topic fún mi. Tó bá suggest ẹ̀ fún yín, láti bẹ̀ lẹ́yìn máa wá mú, lẹ́ máa jọ, lẹ́ máa fi kún un pé eléyìí mo fẹ́ mú bẹ̀. À ń fi ṣe kí ni? Kan.
Fídíò tẹ fẹ́ máa post pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Ẹ mọ̀ nísìnyí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ rédíò náà lọ ṣe streaming live on Facebook. Ẹ mọ̀, rédíò dúró sórí pé ká kàn máa gbọ́ nìkan sìn, ẹ ti fi kún sìn ká tún máa rí yín náà. Most radio sìn, wọ́n á tún máa live stream what is happening in the studio, and then after that too, àwọn náà ti ń cut àwọn part kọ̀ọ̀kan, wọ́n fi ṣe bí news, wọ́n tún jù sí. All these things, AI can help you with video creation. Mo lè ṣe fídíò kí n sọ English, kí n lè ní kó translate ẹ̀ sí Yorùbá or Hausa àbí Igbo. AI tools ti wà tó ń ṣe. Ìkan sì là ń pè ní Yarn GPT, YARN GPT. Ọmọ Nàìjíríà ló ṣe ìyẹn. Ẹ lè gbé fídíò tẹ́ ṣe lóyìnbó sí, á dẹ̀ sọ ní Yorùbá or kó sọ ní Igbo or Pidgin and Hausa. Ẹ wo orú yẹn sì yìí, ẹ tún fẹ́ appeal sí kí ni other ethnic groups, ẹ fẹ́ box ara yín sínú ojú kan, AI máa ràn yín lọ́wọ́ láti ṣe. AI tún máa bá yín ṣe àwọn iṣẹ́ bẹ́ẹ̀. AI máa bá yín àwọn iṣẹ́ repetitive and àwọn menial job. Ẹ̀yin máa wá ráyè láti lè máa ronú, ta ni ká lọ interview, báwo ni ká ṣe bá wọn sọ̀rọ̀, báwo ni fẹ́ débẹ̀. Òun ṣe pé ẹ̀yàn máa wò pé o long script ẹ fẹ́ type ẹ̀. Ẹ lè mú fóònù yín sì kẹ́ máa sọ̀rọ̀ sínú ẹ̀, kó dẹ̀ máa kọ jáde fún yín, tó dẹ̀ máa correct ẹ̀. Wọ́n ti sọ, ẹ lè lọ interview èèyàn, bó ṣe ń sọ̀rọ̀, ó ń kọ transcript ẹ̀ fún yín almost immediately. Ó dẹ̀ tún máa bá yín summarize ẹ̀. Ó lè bá yín ṣe typing of long script. Ó lè bá yín clean noisy audio. Irú bí Adobe Podcast, Adobe Podcast, ó lè bá yín clean audio. Kó tó di pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe content, mi ò tí ì ra microphone tó gbádùn dáadáa. Adobe Podcast mo máa ń lò. Tí n bá record anywhere pẹ̀lú microphone tí ò dáa, tí n bá upload ẹ̀ sínú Adobe Podcast, ó máa clean background yẹn, ó máa dàbí studio lọ ti record ẹ̀. Ẹ lè tẹ́ bá lọ nígboro, ẹ ti rẹ́ni ẹ ti ń lé mú ẹ̀kàn rí láàrin ọjà, ẹ gbé microphone sílẹ̀, ẹ jẹ́ ó sọ tó fẹ́ sọ. Ẹ lè clean ẹ̀, á bá yín clean background yẹn. Ẹ wá ẹ fẹ́ summarize long report. Nísìnyí wọ́n ti ṣe tax, new tax law, ó pọ̀ gan, kò yé yín, ẹ gbé sínú ẹ̀ pé kó bá yín summarize ẹ̀ fún layman, kó bá yín break ẹ̀ down fún beginners. Ẹ lè ní kó lo nǹkan táwọn èèyàn mọ̀ dáadáa láti fi ṣe àkàwé. So ẹ̀yin máa fi kí lẹ́yìn máa dẹ̀ máa ṣe storytelling skills lẹ́yìn máa fi gbé ọ̀rọ̀ yẹn jáde. Ẹ̀yin máa lọ fún interview àwọn èèyàn tó máa fún yín ní information. Ẹ̀yin máa lọ fún community engagement. Ẹ̀yin dẹ̀ máa fún wa ní dáyọ̀ on air presence, gbogbo humour, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣeré yẹn, ẹ̀yin máa fi gbá lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ pé iṣẹ́ tí AI ti ṣe àti ìtẹ́yìn ti ní lára tẹ́lẹ̀, tẹ́ bá pa méjèèjì pọ̀ báyìí, ó di dán nìyẹn. Gbogbo yẹn fún content creation. Second aspect, òun ni à ń sọ pé kí ni audio archiving. Mo sọ lẹ́ẹ̀kan pé ẹ ti record audio rẹpẹtẹ, ẹ náwọn CDs ẹ àbáwọn ẹ ti MP3 náà, bóyá ẹ ti store ẹ̀ lọ. Ẹ wá ń wá aspect ibi tẹ́ni ẹ ti sọ̀rọ̀ gangan ọ̀ kí lọ sọ ọ́nú ẹ̀, ẹ ní audio yẹn kò nílò pé ṣe ń gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. Bóyá fídíò kan náà ni fídíò of 2 hours, ẹ̀ ń wá bì kan bẹ̀, ẹ̀ wá ń forward ẹ̀, ẹ̀ ń forward ẹ̀, ẹ̀ ń forward ẹ̀, ẹ̀ ń wá bí tọ́rọ̀ yẹn wà. Ẹ lè lo AI tools láti bá yín gbọ́ audio, kó dẹ̀ bá yín sọ ohun tó wà ńbẹ̀ jáde, or kó wo fídíò, kó bá yín gbé ohun tó wà ńbẹ̀ jáde. Irú Google Notebook LM sìn, ẹ lè kó fídíò sínú ẹ̀, á bá yín summarize gbogbo tó wà nínú ẹ̀. Àwọn AI tools ti wà dáadáa, ChatGPT, Manus, gbogbo ẹ̀. Wọ́n á gbọ́ audio 1 hour, 2 hours, wọ́n bá yín sọ tó wà ńbẹ̀ fún yín. Èèyàn á dẹ̀ lè move on láti lọ máa ṣe. Ẹ lè lò ó fún irú nǹkan bẹ́ẹ̀. AI sì náà lè bá yín ṣe bí intelligent search. Ó lè restore. Bóyá audio yẹn gan ti nǹkan ti ń ṣẹlẹ̀ sí gan, ó ti ń fade away, ẹ̀ gbọ́ dáadáa mọ́ or something. AI tún lè ṣì bá yín clean ẹ̀, kó bá yín salvage nǹkan tẹ́ wá ń bẹ̀. Or bóyá ẹ lọ interview èèyàn kan, ẹ ní picture yẹn kò clear dáadáa mọ́, ẹ dẹ̀ fẹ́ lò náà pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe. Ó lè tún bá yín ṣe kí ni, á bá yín restore ẹ̀. Gbogbo àwọn irú nǹkan báyìí lẹ lè máa fi AI ṣe as journalist. Podcasting, ẹ̀yin náà fẹ́ máa record àwọn èèyàn outside your studio, your radio station work. Ẹ̀yin náà fẹ́ máa gba àwọn èèyàn láàyè. Tool kan wà tó ń pè ní Riverside. Riverside, Ẹ lè wá ń bí kẹ́ni yẹn wà l'Ékòó, kẹ́lòmíì wà l'Àbújá, kẹ́lòmíì gan tiẹ̀ wà London, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ jọ wà lórí call, ẹ jọ ń sọ̀rọ̀ bí podcast, bí bẹ́ẹ̀ béèrè ọ̀rọ̀. Tẹ́ bá ti ṣe tán, AI yẹn máa ń kó ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin pọ̀ bí pé ẹ wà lójú kan náà tẹ́ ti jọ ń sọ̀rọ̀. Ó máa fún yín ní nice editing tó máa dàbí ẹni pé ṣe lẹ jọ wà lójú kan náà. Eléyìí ò kò sí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń rò pé, ah, ẹ fẹ́ lọ bẹ́ẹ̀ ni ẹni tó wà, ẹ jọ fẹ́ invite ẹ wá, kẹjọ jókòó sínú room kan náà, kẹ lọ sanwó fún bóyá àwọn cameraman nù, bóyá àbá àfẹ́ sọ àwọn òpè ṣe àfẹ́ káwọn ṣiṣẹ́ mọ́ ni, kẹ sanwó fún cameraman, kẹ ṣe gba owó studio, everybody. Ẹ lè fi ṣe bí podcasting. Ẹ̀yin náà lè ti wò pé radio presenter ní bọ̀ǹgbà tẹ́ ẹ̀ ṣiṣẹ́ lórí rédíò, kí lẹ̀ ń ṣe? One of the fastest ways táwọn èèyàn tún fi ń jẹun sí ni social media content creation. Ẹ̀yin tó jẹ́ pẹ̀lẹ́ tí ní skill yẹn, ẹ mọ̀rọ̀ sọ. Ẹ mọ̀ pé lọ́wọ́ tá wà báyìí, storytelling is a big skill. Even outside there in the global space, ẹni tó mọ technical aspect tí ó lè push company ẹ̀ ní public, wọ́n tún sack wọn. Torí pé AI lè ṣe technical aspect, but human ló fẹ́ ṣe bí marketing. Mo nápẹẹrẹ dáadáa, àwọn ọ̀rẹ́ mi méjì kan, ìkan òun ó máa ń host program, ó popular online dáadáa, ó máa ń ṣe event, but technically a lè fi wé kejì. Ìkejì sound technically gbọ̀ngàn, social media presence ẹ̀ kò ní nǹkan tó ń contribute sí company ju iṣẹ́ tó ń gbé fún lọ. Ìgbà tó fẹ́ sack èèyàn, ẹni tó mọṣẹ́ jù lọ sack wọn. The other guy, wọ́n mọ̀ pé àwọn fẹ́ tajà, eléyìí ní community lẹ́yìn, tó bá sọ̀rọ̀, ó láwọn èèyàn tó ń tẹ̀lé, wọ́n fòun lẹ̀. Ibi táyé ń lọ nìyẹn o. Ẹ̀yin dẹ̀rẹ́, ẹ mọ storytelling. Kí ló dé tẹ̀ gbéra yín sáyé bẹ́ẹ̀ yẹn? Tẹ́ni tí bá fẹ́ ṣẹlẹ̀, kó máa wá yín kiri pé ẹni yìí gangan tó ti position ara ẹ̀ la fẹ́ kó ṣe nǹkan. Ẹ mọ irú àwọn lèédú, kò ṣe pé bóyá nǹkan tó ń sọ bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Oríṣiríṣi wọn lọ́pọ̀ bẹ́ẹ̀ yẹn tó ń ṣe kí ni, podcast. Ẹ̀ kàn ra jókòó, AI á bá yín ṣe final editing ẹ̀ pọ̀, ẹ̀ dẹ̀ post ẹ̀. YouTube ń sanwó gidi dáadáa, Facebook wà ókè púpọ̀, but at least òun náà ń ṣe wọ̀nba díẹ̀díẹ̀. Ẹ lè fi ṣe podcast, tẹ́ máa sọ̀rọ̀ pa àwọn issues tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀, ẹ fẹ́ máa educate àwọn èèyàn, ẹ ti mọ̀rọ̀ sọ, ẹ lè lo AI láti fi ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ lè wá eléyìí, news production. Ẹ ti ṣe content yín ní one format, ẹ dẹ̀ fẹ́ cut ẹ̀ sí different format. Kí ló dé tẹ́ ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ nílò èèyàn kan tẹ́ tún máa sanwó fún tó ṣẹ̀ máa tún bá yín gé e sí TikTok size? Ẹnìkan fẹ́ tún kọ newsletter jáde nínú the same content, ẹ ṣẹ̀ tún fẹ́ gbé sí audio náà. One time tẹ́ ti record ẹ̀, AI wà tó lè convert video yín sí newsletter, tó lè bá yín extract content ibẹ̀, tó lè bá yín wo ibi tó dùn nú ẹ̀, tó máa cut fún reels. Tẹ́ bá lọ bí Opus, ìyẹn ó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, and some other tools tẹ́ lè fi ṣe irú iṣẹ́ báyìí. So gbogbo irú àwọn nǹkan báyìí ni à ń wò pé ó máa ràn yín lọ́wọ́ bí tí AI ti lè gbà wọ inú journalism fún yín nìyẹn, tíṣẹ́ yẹn tún máa túbọ̀ rọ̀ yín lọ́rùn sí i, tẹ́lẹ̀ tún máa lè ṣe kí ni, máa tún lè máa rí owó láwọn ọ̀nà míì sí i. Tẹ́lẹ̀, before AI, àwọn nǹkan míì wà táwọn èèyàn máa fẹ́ pé kí n bá wọn ṣe, but I will tell them pé, "Oh, I'm busy, I don't have time," torí pé mi ò mọ nǹkan yẹn dáadáa. Màá ní ìyẹn òun mi ò lè ṣe. Ṣùgbọ́n nísìnyí, bàbá ní àpò mọ àìmọ̀ ọ̀rọ̀ rí ìmí inú ẹ̀, mo ti mọ personal body mi tó máa bá mi ṣe, ìyẹn AI tó máa bá mi ṣe heavy lift inú ẹ̀. So ẹ máa lè ṣe, ẹ lè máa kọ script, ẹ lè kọ story, story book, ẹ lè kọ fíìmù gan pàápàá, ẹ máa bá àwọn èèyàn kọ pẹ̀lú AI tools. Then nísìnyí mo ti sọ lẹ́ẹ̀kan pé voice translation. Voice translation náà, ẹ ti kọ content yín ní audio, nísìnyí AI lè bá yín translate ẹ̀ sí any other language. Àwọn èèyàn lo HeyGen sí HeyGen, ó lè convert video tẹ́ ṣe sí multiple languages, á bá yín gbé sí different languages. Ṣùgbọ́n nínú gbogbo eléyìí, we have to be very careful too. Òun sọ pé broadcasters code of using AI: human in the loop. AI proposes, human approves. AI proposes, human approves. Ẹ̀yin lẹ máa ní final decision. Then transparency.
Disclose heavy AI assistance. That is one way tá a tún lè fi educate àwọn èèyàn. Bó ṣe pé torí pé AI, ẹ máa sọ̀rọ̀ pé AI ẹ be open láti sọ fáwọn èèyàn. Then accuracy first. Whatever AI must have given you, AI sọ sí pé in 1970 wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, ẹ̀yin náà gbọ́dọ̀ wá lọ investigate pé ṣé òótọ́ ni, kó tó di pé ẹ bọ́ sórí rédíò ẹ lọ ń quote 1970 tí AI kàn bá yín fabricate tí ò ṣẹlẹ̀. Accuracy first. And then consent. Tẹ́ ẹ bá fẹ́ lọ clone voice èèyàn, ẹ máa jẹ́ kẹ́ni ẹ mọ̀ bóyá ẹni yìí ẹ fẹ́ máa lo ohùn ẹ̀, ẹ lè clone AI, lè clone voice èèyàn sí. Tẹ́ bá máa ṣiṣẹ́ mi, ẹ kàn fún lọ́rọ̀ yẹn ni á dẹ̀ sọ or video. It must be done legally, and AI must not dictate the opinion. So àwọn tools yìí, ẹ lè kọ́ wọ́n lẹ̀, kẹ́ lè lọ wò wọ́n bẹ́ẹ̀ ṣe lè lò. Content creation, ẹ lè lo ChatGPT fún, ẹ lè lo Claude fún, ẹ lè lo Grok fún. Bí mo ṣe sọ, ẹyọ kan nínú ẹ̀ ti tó. Transcription from one language to another, ẹ lè lo Otter, ẹ lè lo Trint. Recording, podcasting, mo ti mention Riverside lẹ́ẹ̀kan, another one is Podcast Two. Fún video cutting, Opus Clips, iṣẹ́ ẹ̀dá, ó máa bá yín cut out video tẹ́ ti ṣe tó long, ó máa bá yín gbé àwọn interesting part ẹ̀ jáde. Editing, ẹ lè lo Descript. Restoration of your content, irú tó fẹ́ yọ ọkọ̀ ariwo kúrò bẹ́ẹ̀, Adobe Podcast nìyẹn. Ẹ má ọ̀rẹ́, ẹ máa rí kíní ẹ̀ gbà lọ́wọ́ president. So eléyìí, ẹ lè take snapshot ẹ̀, ó ní classwork tí mo ní mo fẹ́ fún yín pé ẹ kàn lè lọ sí irú bíi ChatGPT yín sí, bóyá nínú browser, àtẹni tó ní àtẹni tí ò ní, ẹ kàn lè lọ sínú Chrome yín, kẹ́ kàn tẹ chat.com, ẹ kọ chat.com, ẹ lè ló gan láì sign up, kẹ wá kọ prompt tí mo kọ síbẹ̀ yẹn pé "Write a 30-second energetic radio promo script for a workshop on AI in radio. Highlight it's for beginners and focus on augmented creativity." Tẹ bá kọ̀ra kọ eléyìí síbẹ̀ fún ẹ rí nǹkan tó máa gbé jáde fún yín. Láti bẹ̀ lọ, ẹ tún lè máa refine ẹ̀, ẹ máa refine ẹ̀ tó máa fi fún yín ní nǹkan tó dáa. So ẹ̀yin á kọ prompt, AI á fún yín ní result, ẹ̀yin á wá ṣe kí ni, ẹ wá draft, ẹ wá ṣe final editing sí. Àwọn nǹkan tó ń bí àwa lẹ́rù náà tún lélẹ̀, wọ́n ti bá a sọ lẹ́ẹ̀kan, will AI replace presenters? I said no. AI replaces repetitive tasks and not people. But people that use AI will replace you. Is AI expensive? No. In fact, some of them are free and at low cost. You can use Gemini, you can use ChatGPT for free. Do I need to learn how to code? No. Ẹ nílò láti kọ code kẹ́ tó lè lò. Is AI always correct? No. Verification is mandatory. So be willing to try, but be careful. And the future is what? Human plus AI. Embrace the co-pilot, keep the captain's seat. And then radio is not human. Radio is not a machine. Radio is human. AI is the instrument. You are the soul. Thank you.
Let's give a wonderful round of applause. I told you, I told you, I told you. Let's give a deeper one, a deeper one, a deeper one. I am told that the materials will be available for those that purchase the brochure. For those that purchase the brochure only, the materials will be available. He has to stop because we are going to ask questions. And this is one of the reasons why we are here today. So prepare your questions and get ready so that you can be answered. Gbogbo àwọn tó máa ń bẹ̀rẹ̀ ètò lórí afẹ́fẹ́, tá a kọ́kọ́ mí, tá a mí lọ, tá a mí sókè, tá a mí sílẹ̀. Pẹ̀lú prompt engineering, àwọn ọmọ tá a lè bá ṣe máa bẹ̀rẹ̀ ètò, bá ṣe máa gbé kalẹ̀. So we are going to ask questions from him. Okay. We have Yemi. So, distinguished ladies and gentlemen, Ambrose,
Voice of Reason.
Can we see a new thing coming forth now? A new thing coming up forth.
A veteran broadcaster. I call him the father of broadcaster in Nigeria here. Somebody that Let's celebrate him. Let's celebrate him. Let's celebrate him. Let's celebrate him. Thank you so much for being on board. I'm sorry. That's the chairman of our Elders Council. I'm very sorry. Apology mine. Is the chairman of our Elders Council and Àgbà ò ní tán lórílẹ̀. Thank you so much.
A kí ọ̀gá wa Yẹmí Sòǹdé, surprise president. Wọ́n wọlé pẹ̀lú surprise náà lẹ́ẹ̀kan sí i. Nínú àwọn aláṣeyọrí nídìí iṣẹ́ yìí tí wọ́n tún jẹ́ aláwòkọ́ṣe, ọ̀gá wa Yẹmí Sòǹdé, ọ̀sẹ̀ yìí náà ni wọ́n dé láti ìlú òyìnbó. Ọ̀sẹ̀ yìí la kí wọn káàbọ̀, ọ̀sẹ̀ yìí la tún ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. You are welcome, sir. Ayé ayé yóò wù wá sà, àjò ohun yín o. Bákan náà, bí wọ́n ṣe ń wọlé, ọ̀gá wa nínú àwọn aláwòkọ́ṣe, Ọ̀ṣun tó di Ọ̀yọ́, ọ̀kan nínú àwọn àgbà nínú agbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ pé ohun tó ń ṣe ó jẹ́ ohun tó yàtọ̀ nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Wọ́n ṣe bíi promo, ò lè ṣe bíi promo. Ó wù mí kí n dàbí ọ̀gá Wálé Lawal, bí kò bá sí nínú ìtàn rẹ, ò lè dàbí grab your copy. Ẹ bá mi fi àtẹ́wọ́ yẹ ọ̀gá wa, Ẹ̀dà Alhaji Wálé Lawal, Bàbá Promo, grab your copy. Akínyìnbẹ̀ káàbọ̀. Láì ní gbàsìkò, a fi òkú kan pa ẹyẹ méjì sí i. A fẹ́ ṣe ìmọrírì láti celebrate àwọn olùbáwasọ̀rọ̀. Léyìí tí màá pe ààrẹ àti ọ̀gá wa Yẹmí Sòǹdé, àwọn méjèèjì náà máa bá wa present award ìmọrírì fún àwọn olùbáwasọ̀rọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n kí á tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ á fààyè gba ìbéèrè méjì, yálà nínú ìdánilẹ́kọ̀ọ́ tàkọ́kọ́ àti ìdánilẹ́kọ̀ọ́ ti èyí tá a ṣe gbẹ̀yìn sìn. Tí a bá láwọn tá a ní ìbéèrè, ẹ jẹ́ kí a ká nawọ́, ká dẹ̀ fún wa ní nọ́mbà. Lẹ́yìn yẹn, a fẹ́ lọ sínú award láti fún àwọn tí wọ́n kà wá kún, tí wọ́n dẹ̀ tún kà wá sí. Àwọn dà? Number 1, number 2, number 3, number 4, number 5. Ah. Row by row, ọ̀dà èké, ẹ̀jẹ̀ tún nọ́mbà yẹn mú gbà ẹ̀kọ́ máa lójú ṣáájú. Ẹ̀yin Ọ̀ṣun yìí, wàhálà yẹn pọ̀. Ó ti jẹ́ pé láì ní èèyàn bíi mẹ́jọ ti náwó. Ọ̀yọ́ 1 2 1 2 1, ó di márùn-ún, 1 2, ó di méje. Ẹ̀jẹ̀ ayọ̀. Number 1 and 2, 3, 4 and 5, 6, 7, ọ̀yọ́ máa wọ̀. Àwọn kòkòtà ta ló pè? Ṣé nínú lẹ́tọ̀ tí a ṣe tán àbí títí àárọ̀? Èyí tá a ṣe tán, tàkọ́kọ́ àbí tàárọ̀? Èyí tá a ṣe tán, èyí tá a ṣe tán sí méjèèjì. Bí ò pé yìí, àwọn méjì tí mo pè nígbà yìí náà dé. Ọdẹ ẹ̀tọ́ nígbà tí gbogbo ilé àdá lọ ẹ̀tọ́ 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 ẹ̀tọ́.
Fẹ́ kó bá Akeem Hamzat bí o. Àwọn kan ti wá bí wọ́n ní tá a bá ti ń ṣe donation sí wípé Akeem Hamzat ẹ̀wọ̀n tó lé ní kí n kọ́kọ́ pè. Ṣùgbọ́n mo ti dárúkọ nísìnyí, ó sì ti ya ni ajẹ́ pé màá pè tán. You're welcome. Ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, àtẹ̀yìn tí máa ń lo AI yẹn sà, tí máa ní pé kó create picture, my own picture, picture yẹn ò ní jọ mí. Please, what can I do about that?
Good afternoon, everyone. Adékúnlé Ọláníyì ní orúkọ mi láti 107.7 Yes FM, Fẹ́lẹ́lẹ̀ ní Ìbàdàn. Ìbéèrè mi lọ báyìí pé, how can AI support indigenous language broadcasting and cultural preservation? How can AI support indigenous language broadcasting and cultural preservation? Tí yóò báyìí lọ báyìí pé, ọ̀nà wo ni ìmọ̀ ẹ̀rọ àgbélẹ̀rọ ayé òde òní tá a mọ̀ sí artificial intelligence ṣe lè ṣe ìkúnlọ́wọ́ fún iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lédè abínibí, bákan náà láti ṣe àṣà wa lọ́jọ̀ tàbí ṣe àpọ́nlé àṣà wa lárugẹ?
Òwe Yorùbá kan sọ pé afẹnuwakọ̀ kì í jáàmù. Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa, ó yé wa dáadáa ní theory yẹn. Báwo la ṣe fẹ́ ní access sí àwọn app yẹn? Báwo la ṣe fẹ́ get wọn? Ẹ rò pé AI yẹn, àwọn app tó tún wà ní hundred tó lè ẹ bẹ́ẹ̀ ṣe ń dárúkọ yẹn, báwo la ṣe fẹ́ ní access? And then ṣé ẹ̀yin gangan personally, this is our association, ṣé a lè ní access sí ẹ̀yin gangan? Ṣé ẹ máa organize training tó jẹ́ wípé ẹ máa ń ṣe fún àwọn èèyàn? Báwo la ṣe fẹ́ get àwọn nǹkan yẹn?
Ẹ ṣé. Ohun tí mo fẹ́ béèrè nípa first lecture àti second lecture, ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ get the soft copy láti go through more? Thank you.
All right, thank you very much, sir. Àríyọ̀ ṣúgà lórúkọ mi. Second speaker ni fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀. Nígbà tẹ́ ẹ fún wa láwọn AI platforms lẹ́ẹ̀kan, ẹ ní àwọn kan wà tó jẹ́ free. Gẹ́gẹ́ bá dẹ̀ mọ̀ pé àwọn platform tó bá jẹ́ free, iṣẹ́ lè máa fẹ́ tẹ́ wa lọ́rùn. Àwọn platform wo ló jẹ́ free, àwọn wo ni ò jẹ́ free, so a lè mọ̀ bá ṣe máa.
Ìbéèrè mi ni wípé a sọ̀rọ̀ lórí rédíò tó jẹ́ pé tá bá wò is an invention, but artificial intelligence, which is AI, comes as a result of innovation. But before the invent of radio, we have the print media. So now, what is the fate of the print media in the area of computer and ICT? That's my major question. Thank you.
Thank you so much. Orúkọ mi ni Abdulhakeem tí mo jẹ́ ọmọ Gbádégẹṣin, mo jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin. Ìbéèrè mi fún Professor àti Mr. Ọlálékan ni wípé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìṣe àgbélẹ̀rọ, the plagiarism of either content, bóyá audio ni o, video ni, text, kí ni ojú ìwòye òfin nípa rẹ̀ tá a bá ní ká fi AI ká fi clone oríṣiríṣi rẹ̀? Ẹ̀kejì òun ni wípé ó náwó sponsored post kan tó ń lọ káàkiri wípé àwọn ohun tá a upload sórí AI yẹn, ó súnmọ́ kó ṣàkóbá lọ́jọ́ iwájú. Ṣé bẹ́ẹ̀ ni àbí ọkọ̀ tó ń kó ìpayà sí wa ní ẹ̀mí? Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe gan. Orúkọ mi ni Musa Abdulaziz. Gẹ́gẹ́ bí nígbà tí last year, òun náà ní pé àkọ́kọ́ àwọn tí wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ gbẹ̀yìn nípa AI, a máa ń sọ̀rọ̀ ìyàtọ̀ owó gan ni agbára tó ní àtàbà lọ sínú Google, wọ́n á ní lọ sínú Google, àwọn àgbẹ̀gbà káfẹ́ níbẹ̀. AI náà ti dé sí agbára òun ló níbi yẹn lọ. And then wọ́n ti béèrè question yẹn pé ṣé ní tí àwọn mix papọ̀ yìí, ṣé kò ní kó bá ẹbí tó jẹ́ ẹbí nítorí pé wọ́n ti pé o, wọ́n lè máa ṣe pé bàbá lè máa na ọmọ, bàbá lè máa ọmọ ẹ̀ wọ́n lè fi gbẹ̀mí míì kó tó wá di tó wá jẹ́ ìlú tó ṣẹlẹ̀.
Ṣé question ni ẹ ti ń dáhùn kẹ́ tó? Àdúpẹ́, ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ Professor Àìbínú. Ok. Ẹ jẹ́ kí ọ̀gá wa tí wọ́n fi AI deliver lecture, kí wọ́n wá fi AI kí wọ́n fi wá dáhùn àwọn questions. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀.
Ọ̀gá wọn Ọlálékan.
Ẹ ṣeun gan. Let me thank my colleague, the other speaker. Lára ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, lecture tó ṣòro ṣe jù nígbà tó bá ń pín oúnjẹ lọ́wọ́ àbí táwọn èèyàn bá ń jẹun. Test yẹn náà fún òun ìgbà yẹn náà ní kó ṣe lecture. Ó dẹ̀ deliver ẹ̀ dáadáa. Ó wíire àbí ò wíire? A round of applause for him. So èmi máa dáhùn àwọn kan náà máa dáhùn àwọn kan. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀. Let's start from the issue of all those things that we are uploading online. Online. Let me start like this. Parenting nowadays is no longer offline parenting. The same way you parent offline is the same way you must parent online. Gbogbo ọ̀rẹ́, what we are used to before now is dual personality. Now we talk about multiple personalities. Ọmọ kan lè jẹ́ saint lórí internet, ní orí Google, ní orí Facebook, kó jẹ́ pòkì lórí Instagram, kó jẹ́ nǹkan míì. Bí ọmọ ẹ ṣe ń kó ọ̀rẹ́ wálé tó ń wò wọ́n, aṣọ kò lówó. Bẹ́ẹ̀ náà ni o gbọ́dọ̀ jẹ́ friend ọmọ ẹ lórí Facebook, internet. Gbogbo nǹkan tó bá post o gbọ́dọ̀ bá. So parenting has moved from offline parenting to dual mode parenting. You must parent offline and you must parent online. Kí ni answer tí wọ́n fẹ́ mú wá ní pé internet will never forget. Internet will never what? Forget. Ó kàn ya picture kan, ó ń jẹun lọ́wọ́, wọ́n wá yẹ̀ níyàkuyà, wọ́n wá post ẹ̀ sí online. Má fi pé bẹ́ẹ̀ ló mọ́ ọ. So àkóbá náà wà níbẹ̀, dáadáa náà dẹ̀ ṣe kí ni ó wà níbẹ̀. Mo pa òwe kan nígbà tí a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pé ìrẹ́jẹ ò sí ní fọ́tò. Bó o bá ṣe ṣe kí ni o ló máa bá rẹ̀. Bọ̀ tẹ sọ wípé yẹn ti ṣe kí ni ó ti lọ. Bó o sì nínú fọ́tò kan nísìnyí wà bá rẹ̀ bẹ̀. Abèlè tàsé tó wá jẹ́ pé wọ́n fúnra rẹ̀ ló wá ṣe kí ni ló wá upload rẹ̀. One thing I will always recommend is that be mindful of what you post online. And then again, like in my own university, we normally say that we are going to hold you responsible for what you are doing on campus and what you are doing virtually. So àkóbá wà níbẹ̀, but àwa ní ká mọ nǹkan tí a fẹ́ ṣe. Ìgbà míì dẹ̀rẹ́ wọ́n máa máa wá data ló máa máa ní ó yá ẹ ṣe 10-year challenge, bí mo ṣe wà ní 10 years ago rí, bí mo ṣe wà, gbogbo alákọ̀ tó máa ṣe àbíbẹ̀kọ́ àbí Yorùbá mi normally say bí iṣu ẹni bá ta, ẹ sọ pé ó ti ṣe kí ni, ó ti lọ. Ìjì láyé ìgbà kan tí a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó, ní ọjọ́ tí ìyàwó lọ bímọ àti mo yàwó ó kàn lọ ṣe kí ni wọn ò ní fẹ́ jẹ́ kí anybody mọ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? But nísìn, one month baby shower sí ìtó ti lóṣù 2 o, sí ìtó ó lóṣù 3, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àkóbá náà wà níbẹ̀. Ọlọ́run bá fún àwọn kan ní ojú inú, ojú tó jojú lọ, etí tó ju etí lọ, ẹnu tó ju ẹnu lọ. Ó ṣẹ̀ṣẹ̀ bímọ òòjọ́, post ẹ̀ online, ojú inú wa, third eye wà. Again, my own advice is that let's just be very, very careful with what we share online. That is just one. Number two, Google versus AI. Ìyàtọ̀ kínkínní ló wà láàrin wọn if I'm to explain it. Google náà lo AI, irinṣẹ́ ní AI. Ẹyọ kan is like a storage and the rest. So when you apply AI on it, it can also help you to mine. Kí ni ìtumọ̀ ẹ̀? Ṣé ẹ mọ̀ wípé library, tá a bá lọ sí library láyé àtijọ́, wàá ṣẹ̀ṣẹ̀ máa lọ yọ ìwé kan tí wàá máa fi wáwèé káàkiri ní àbí bẹ́ẹ̀ kọ́?
See Google like that. Gbogbo òwe yẹn wà níbẹ̀, gbogbo information yẹn wà níbẹ̀. But kí ní kan máa bẹ jẹ́ kó yá library assistant a máa lọ bá wọn, ẹjọ́ mo ní ìdìbò Wọlé Ṣóyínká kan wá ní òkè olóko ní 1955, Brother Jero ní àdéhùn àbí bẹ́ẹ̀ kọ́, àwa gbé wa, ó lè ti bẹ́ẹ̀ analyse ẹ̀, kó ti kó jọ, kó ṣe gbogbo ẹ̀ sí AI like that. So that is just, kò ń ṣe yí pé Google ó ti lọ, AI kan bó ṣe ṣẹlẹ̀. Now, someone asked a funny question here like, what is the future of print media? Am I right? But ọ̀nà tẹ́mi fẹ́ gbà mú wá tún yàtọ̀. Ẹ sọ pé kí n ṣàwò. Normally, gbogbo wa máa ka newspaper lórí fóònù ní ìsìn àbíbẹ̀kọ́. Tó bá wọnú igbó tó ṣe gbọ̀nsẹ̀ tán, kó yọ tab ẹ̀ kó fi nùdí. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Print media á sì máa ó sì wúlò, àti bá a ṣe ka news ẹ̀ tán, ó tún sì ṣe kí ni? Ó ní ìwúlò. Àbí bẹ́ẹ̀ kọ́? Bó o bá fẹ́ ra àkàrà àtẹ̀pà, bó bá wẹ̀ tab ẹni kan fi bẹ́ẹ̀ pa ẹ́. So again, but again, there are different type of business models. My brother mentioned that business model tí à ń ṣe ló máa determine. And someone asked all the free one. There is a business model that we call freemium. Freemium. Freemium, like your Gmail tí ẹ̀ ń lò ní ìsìn, freemium business model ni that tó bá fẹ́ ṣe àwọn kinní kan, ọ̀fẹ́, but tó bá wá fẹ́ tẹ̀síwájú ju èyí tó ṣe kinní lọ, wàá sanwó díẹ̀. Freemium business what? Model. There are some business models tó jẹ́ pé print ni èèyàn sì máa ṣe kí ni lèèyàn sì máa lò. So future ni pé it may also have to evolve and it may also have to change. Èèyàn kan sọ̀rọ̀ yìí pé yes, tí pé innovation and invention. Yes, radio was an invention then because kò sí kí ó tó dé, but AI is an what? Innovation, because ó ti wà and fi kún ni. So I'm very very sure print media will also innovate and survive. But ẹ má gbàgbé o, tab yìí tẹ fi ń ka news kò ṣe é pọ́n ọ̀lẹ o, kò dẹ̀ ṣe é pọ́n àkàrà. Bẹ́ẹ̀ bá dẹ̀ wọ inú igbó tó dáwọ́ tẹ̀lẹ̀ kò ṣe. Now, AI supporting indigenous broadcasting and cultural preservation, lára àwọn iṣẹ́ tí AI wà fún nìyẹn. Nowadays, you don't have to understand so many languages and the rest. With AI companion and the rest, á translate sí kí ni o, èdè tí o máa gbọ́. And then my first question náà ni pé we can have a totally AI radio station tó jẹ́ pé láti bẹ̀rẹ̀ títí dé òpin. Lastly, mo fẹ́ jẹ́ ká mú kíní ìlọlé. Let me start from the Islamic faith that I'm very accustomed to, and I'm sure some of us will also understand. We were told wípé Ọlọ́run ọba ó create wa láti jọ́sìn fún òun ní, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? That is, we are to worship God. Yes or no? But káràkátà afẹ́gbélé ayé kò jẹ́ ká ló ráyè sí Ọlọ́run ọba mọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa wo àwọn ará Èkó, aago 4:30 náà máa ti jí torí kí ni o? Traffic. Bọ́n bá close láago 5, wọ́n máa ṣọ́ọ̀nà ní pé kí n gbajú, kí n gbajú. But with AI now, nǹkan tó yẹ ká máa lo ọpọlọ wa fún, AI a máa bá wa ṣe kí ni? A máa bá wa ṣe, so that we have enough time to do what? To worship God. So AI has come to make our life easier, better and much more okay for us. So ìyẹn ni alákọ̀ọ́kọ́. Ní àkótán, ẹ má wàá gbàgbé o, nǹkan tá a wá sọ ni pé ọ̀nà méjì náà ló pín sí: ó ní dáadáa, ó dẹ̀ ní aburú tiẹ̀. Kò sí nǹkan tí ó ní dáadáa tí kò ṣe kí ni, tí kò ní aburú. Tí òǹgbẹ bá ń gbẹ wá, Ara soft drink a máa ṣe kí ni àmújù ẹ̀kọ́ kò ní àbúrú. Fáwọn tó máa ń lo green bottle, shield one, àbí bẹ́ẹ̀ kọ́, tó bá gbé síwájú báyìí pẹ̀lú pepper soup, àbí bẹ́ẹ̀ kọ́, téèyàn bá ti ń kan ìgò méje, mẹ́jọ, mẹ́sàn-án, ó tún ní kí ni o, ó ní àbúrú. So gbogbo nǹkan náà ni kí Ọlọ́run má jẹ́ ká kó aburú ààrẹ, ká dẹ̀ má ṣe ajá tí ó sọnù tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Take this message home. Internet you never forget. Thank you.
Let's give a better round of applause. I think we have some questions that we want to address.
Ìkan lára àwọn question náà, Prof ti answer ẹ̀. Ẹnìkan sọ pé, how do we get some of these free apps? Lẹ́ẹ̀kan mo mention àwọn apps kan, wọ́n dẹ̀ ti sọ freemium ni most of them máa ń ṣe. Tẹ́ bá lo ChatGPT, ọ̀fẹ́ ni, ó kàn jẹ́ pé nǹkan tẹ́ lè ṣe ó máa ní ibi tó máa dúró sí. Ìmíì tẹ́ bá ti lò ó for a while, á sọ pé ẹ̀ tún lè lò mọ́, ẹ máa wait until after 30 minutes, but ẹ sì lè lò ó. Meta AI tó wà ní Facebook yín àti WhatsApp, ọ̀fẹ́ ni. Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ púpọ̀ sí, ìgbẹ́ lẹ máa sanwó. Gemini ọ̀fẹ́ ni. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó pọ̀ lẹ máa sanwó. So àwọn apps yẹn wà bẹ́ẹ̀ tẹ́ lè lò wọ́n lọ́fẹ̀ẹ́. Ẹnìkan bẹ̀rẹ̀ pé àwọn pictures àwọn kò kí ń jọ ọ́ tó bá ní AI ṣe. AI ò ń ṣe painter, kò dẹ̀ ṣe photographer. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ń predict based on data tẹ feed sínú ẹ̀. Ẹ fi picture yẹn ẹyọ kan sí, ó wá fẹ́ wo picture yín kan yẹn kó fi ṣèlú fún yín. A sọ̀rọ̀ nípa machine learning, ẹyọ kan lè má tó fún láti mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Tẹ bá fún ní mẹ́ta mẹ́rin sí i, tẹ yà ní different angles, ó máa tún lè jẹ́ kó ṣe dáadáa sí i. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé nǹkan tó sọ, nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí ojú kejì rí, ẹ má fi sórí internet rárá. Once it's there, it is there and it is there forever. If you are using a platform like ChatGPT, tẹ́ bá lọ síbi settings yín, ibì kan wà bẹ́ẹ̀ tẹ́ máa lè sọ wípé kó má lo data yín láti fi train. Ó wà ní settings, ẹ máa rí bí data privacy. Then ó béèrè bẹ́ẹ̀ pé, do you want your data to be used to train the model? Tó bá yẹ pé on ní ti yín wà, gbogbo nǹkan tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn ló lẹ́ ń fún kó lọ máa fi train ara ẹ̀ sí. And that is also dangerous because ní US court sí wọ́n fẹ́ pé wọ́n lè summon your chat history on ChatGPT and all that. Bóyá ẹnìkan sì ó lọ rojọ́, kàn bá AI sọ̀rọ̀ pé òun lọ jalè nìkan, ẹnìkan sọ nǹkan kan fóun, ó lè má jẹ́ òun, ẹnìkan sọ nǹkan kan fóun, ó ṣe nǹkan báyìí, can be used against you in the court. So whatever you don't want out there, don't even put it there at all. Then, okay, like àwọn questions ẹ̀ náà nìyẹn. Okay, do you do training? Do you organize training? Yes and no. No, in the sense that mi ò ṣe one-on-one training, wàhálà yẹn máa pọ̀ jù. But if an association like Amrod or an corporate training, that's better. We can discuss that. But not that way, èmi àti èèyàn kan, ah ah, because tá a bá sọ pé ká ṣe bẹ́ẹ̀, tá a bá sọ pé iye báyìí ni, ẹ̀yin kan máa bẹ̀rẹ̀ sí ní fílọ̀ ní pé kí ló dẹ̀ lè tó yìí. Ṣùgbọ́n àwọn náà máa mọ̀ pé time one on one kò ṣe jù. So pẹ̀lú gbogbo ẹ̀ náà, tá a ti sọ ni pé ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ lò. Presentation mi, ẹ rí ní gbogbo ẹ̀ ṣe, ó ṣe fine àbí? AI ló bá mi ṣe. Èmi mo kọ content, mo wá sọ pé kó bá mi ṣe káwọn images yẹn kó wọlé dáadáa, kó lè fi project ẹ̀ dáadáa. Google Notebook LM ló ṣe yẹn bẹ́ẹ̀. Ẹ lè irú iṣẹ́ ta lè máa fi AI ṣe yẹn, àwa ti gbé débì kan, a fẹ́ kóun bá wa ṣe kí ni, kó bá wa tún ṣe dáadáa. Ìgbẹ̀yìn náà, ẹ̀yà tún wá dá padà, ẹ̀ tún tún ṣe.
Thank you so much, Mr. Adeko and Prof. Thank you for this training. I will advise that all our state governors liaise with Mr. Adeko so that he can give further training at the state level, because quite a lot of our members are not here now. Can have a further training And I know Mr. Adeke will give us a very good price for that. Probably you don't even charge us. We are going to the states. Just provide accommodation and the logistics, everything in place, and we will be good to go. I can give you that assurance from here. Now, we are going straight away to the award ceremony, and after that, we go into season of appreciation of our partners.
Ẹ jẹ́ kí ààrẹ kí wọ́n súnmọ́ wájú àti surprise the president, President Emeritus. Ẹ bá ní pàtẹ́wọ́ fún wọn bí wọ́n ṣe ń bọ̀ láti present àwọn tí wọ́n jẹ́ speakers wa fún ìjókòó títẹ̀ ní àti láti ṣe ìmọ̀ rírì wọn. Ìdí tí a fi mọ rírì wọn, ẹ̀yin náà rí pé wọ́n pọ̀, òun náà lẹ́ni gbogbo state náà ti gbọ́ yìí. Mr. Adéẹ̀kọ́, iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ tí wọ́n ṣe pẹ̀lú wa nìyẹn. Thank you so much, sir.
Ambrose. You can make it louder. Ambrose. Distinguished erudite scholars, in whom we are well pleased and we have drunk from your well of wisdom. Professor Aibinu, Mr. Adeeko, we sincerely appreciate you. Please appreciate them by giving them a round of applause. Thank you once again. This is just a token of our love, appreciation that we are deeply indebted and we cannot pay you for the knowledge you have dished out this afternoon, this evening. May I call on Professor Aibinu to please step forward to receive this award, but it will be jointly done by me and my President Emeritus. From him, I'm taking over. So, Mr. Olalekan Adeeko, Mama, we are grateful, ma. Mommy, Mama Koti, somebody said something the other time that, ah, ìyá ọmọ yóò fara jóná. Mo pẹ́ sọ, ẹ jẹ́ wọn kalẹ̀ lágbára Ọlọ́run. We are very grateful and we must appreciate you too. Our mommy is looking like a 52-year-old woman, whereas Mama is 73. Please appreciate God in our life. Let mommy come here. Ṣe AI ló ń lò? Káàlá. Professor, yes, sir. Professor Adeolu Akande, we will get this across to him. He's a proxy, has a lecture which he has done for, but we get it across to him. Radio stations supported us. Okay. Yes, we have people among us who we started together. Some are our ogas, some are our contemporaries, some are even people who are coming behind us. But some of them are really doing very well. Some are radio owners. A typical example is my President Emeritus. He rose from being a freelance presenter, a media giant, a radio owner. You don't know other businesses that he does. And 30 years, please let's appreciate it. Ẹ bá mi mú tí wọn, ẹ bá mi mú tí wọn. A gbọ́dọ̀ appreciate ara wa. Kò dìgbà tá a bá kú ká tó mọ iyì ara We want to appreciate the GMD, Ologunfe, come and take picture. The Group Managing Director, Yes 101.7 FM. Yes Ventures. Yes International. Yes Podcast. Yes other conglomerates. Thank you, sir.
Yeah.
Èmi tá a bá rí wọn yẹ ẹ máa bá wa.
Ẹkùn ọkọ ìyáfẹ́. Ẹkùn ọkọ ìyáfẹ́.
Ẹ má lọ sọ, ẹ bá wa sọ̀rọ̀ o. Ó yá, kódà, ó yá, ó yá, ó yá. Yes, Mr. Olúwaṣeun Ẹkúndayọ̀, ẹ̀yin ní kẹ́ bá ṣẹlẹ̀ ìsà. Bass FM. CEO Bass FM, please come, sir. Please let's appreciate the CEO, Bass FM. He's a DJ, he's a radio owner, and he has other businesses too.
Ẹ má bàa gùn yàrá dáadáa yàrá dáadáa yóò gbé fíìmù fíìmù fún wa.
Mr. Abdulaziz Kolawole, please come forward. He's the GM, Odua FM. And this guy is fantastic. Whenever I give him job, Odua FM, yeah, yes, in Ile-Ife. Whenever I give him job, especially the one I'm doing for Osun State government, he will say, "Ọ̀gá, èló lẹ fẹ́ san?" Màá ní kó bá ní wọ́n sanwó. Adéọlá ẹ̀ sanwó sà.
Ààrẹ is okay. Ààrẹ is okay. Number one.
Mr. Olaide Abioye, our own GM in Crest FM, Ibadan. Please come forward, sir. And my brother and friend, Adeolu Adeboyega, which of course is the COO, Crest FM, Nigeria. Okay, you're taking the two? All right, thank you. Let's go this way.
Ewa ó máa ń dá wọ́ọ̀dù fẹ́mi náà.
Smart FM, Dr. Ambrose Olutayo Shomide. I think it's Mr. Yemi Shomide that will keep this for him. Ologunfe, please step forward. Dynasty FM, Ọ̀yọ́. Ọ̀yọ́ Mọ́láàfin Olùgbàṣẹkẹrẹ. Mọ́jọ́ ọmọ Àtìbà. Tẹ̀ ń kọ́ olówó pé kó gbowó. Ẹ̀ ń kọ́ ọ̀fà pé kó lọ fàálẹ̀. Àṣẹ kò lè bá àtìjà kó lè bá àdá kan. Wàhálà pọ̀ fún yín o. Ẹ̀ ń kọ́ ọ̀yọ́ ní nǹkan burúkú. Ìjà kó dá pọ̀.
Ẹ ibi iná lè dúró sí tán lè fi sẹ́mi nìkan.
Abuyomi Mate, Hallelujah, the GM, Fresh FM, Lagos. Okay. Did we get it? Others? No problem. Dr. Abdurrahman Oriyomi Hamzat, Director of Yoruba Unit, is here. That is Ààrẹ Anisọ̀lọ́jà ọmọ nípa lójú ogun, handsome man. Congratulations.
Elder Kolawole Adeleye. Elder, yes, he's one of, please appreciate Elder Kolawole. He's the general manager of the Saints FM. We appreciate God's intervention, positive intervention in your life. You retired, but you're not tired. Congratulations. Oh, you were your secretary during your Mr. Taiwo Akinsola Ọmọ Bàbá Wòlíì. We are taking for him. Okay, and that Ifa. Mr. Taiwo Agboola Ẹkúdayọ̀. Ẹ̀rí FM Ìkirè Jẹ́kódòdó wa. You are welcome. Kọ́ládé Adékọ́lá dókítà. Vicinity FM, ta ló gbà wọ́n? Ọ̀rọ̀ lọ́wọ́ wà bá gbà. Tàbí? Ọ̀túnba Dáre Awóngbà, that is Fàájì FM. Jùmọ̀bí.
Mo ti ń yà yín o.
Jùmọ̀bí, please come and have this for Fàájì FM GM.
Mo ti yá bí 1 million.
BB2.
Ẹnu wọn tó bá ti wù tẹ́ bá ti dé.
Olórí wẹ́lọ̀.
Ẹ̀rì kò mọ̀ sí mi ni.
Evangelist Dr. Yinka Ayefele, MON. Thank you. Ẹni ọ̀wọ̀ Gòkè Babalọ́lá. The General Manager, Fresh FM, Abẹ́òkúta. Prince Tunde Balogun, the CEO, Prince FM, Ibadan. Ọ̀túnba Jàre Ayọ̀ Martins. Thank you, sir. Please appreciate our President Emeritus. Appreciate it. Appreciate it. Thank you. GM sir, please let's have you talk to us.
Amrod. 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 It's a privilege that we are all alive today. And for that reason, we give glory to God. I'm happy to be here. I'm sorry I came late. The president is aware of why I had to come at that time. Please pardon me. I would like to say that radio is live, and as radio broadcasters or television broadcasters, today is World Radio Day, so let's concentrate on radio alone. We are gatekeepers, and of course, it is very important that we meet up with the trend. Several years ago, when it was looking like There will be a lot of frequencies of radio, multiplicity of stations. I think I was part of the team that put together the National Broadcasting, Nigerian Broadcasting Code, 5th edition, and it was discussed at that level. At that time, we were in the other association, and I was not the president then because it was 2011. That was 2011. And I came back to Oyo State and to the national platform to say that we should be getting ready. There is going to be multiplicity of stations, and stations will even be begging us for content. And we have so many stations that we cannot even exhaust. And it is happening right now. So also, it is the season for AI. It is only very good for us to come alive and be part of the trend. I'm very happy, Mr. President, for this lecture. I'm so impressed. When the questions were coming, I told him personally that this means that the lectures were well understood and it was very impactful. So for people to come out and ask questions, it means they have digested so much and it's going to really reflect on our content. I think AI is there for life, for good. We just have to embrace the trend, make the best out of it, and of course, if you are not there, you are not part of what is going on. Ọlọ́run má jẹ́ kí á bọ́ sí ẹ̀yìn agbo nígbà tí àwọn ẹgbẹ́ wa ṣe nǹkan tó yẹ kán ṣe. AI, the man that gave us that lecture already is the first time I'm seeing him, but I've had series of business with him on phone, and he has delivered very well. Up until 2 days ago, I've been giving him job, but I never met him because he's an AI guru. So I think it's very important for us to come up with a trend, meet up with the trend, go home, digest what we've been taught today, and inquire more. Let's dig deeper and get more information. As gatekeepers, we must be informed and up to the trend. Thank you very much.
All right, distinguished ladies and gentlemen, we appreciate your time, your patience, your resources. At this point, we'd like to appreciate some people who have contributed immensely to the success of this event, nairally, morally, and in all ramifications. Orolomo and the NSG will do justice to this while I step out with the President Emeritus. The BOTs you will be awarded, the ambassador will be awarded, please don't go yet. I will see him off to the car. God bless you.
Thank you so much, my president. We are still going to do this appreciation to our partners, to our supporters, and top of that, we have the Land Bless Homes and Construction Limited. Please step forward. Land Bless Homes and Construction Limited. We are expressing our sincere appreciation for your steadfast support and invaluable contribution to the growth and advancement of AMRON. Thank you so much, ma'am. Thank you so much. Thank you so much. We are calling on Lotus Bank. Lotus Bank. Their representative, please take a copy of the magazine by Lambless. Lambless, please take a copy of this publication. It's meant for you. Yeah. This one is for Wisdom Specialist Hospital, Ondo. And located, it's a hospital in Ondo Town. And the MD has been so supportive and promised to keep supporting AMRON for life. If somebody come and take it on behalf of Wisdom Hospital, on behalf of Wisdom Hospital, my BOT, BOT, Beauty. Can you please come and receive this on behalf of the Wisdom Hospital? Wisdom Hospital located in Ondo Town. Just receive on behalf of Wisdom Hospital, the MD hospital there. This is the picture to me.
Ẹ̀kúṣẹ́.
I don't send it. This is a team, Team Naro, that is so wonderful. They are our supporters, our beneficiaries. Ọlọ́run Lálá, that is under the umbrella. Please step forward.